Police dismiss five inspectors for armed robbery, kidnapping. À ń bá ọlọ́pàá nídìí olè jíjà, à ń bá ọlọ́pàá nídìí ìjínigbé. Àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àbí nǹkan ni wọ́n ń lọ́wọ́ nínú ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri. Ń tá àmọ̀ tọ́lọ́pàá máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí agbódegbà fólè, wọ́n lè fìbọn rent fún wọn tàbí kí wọ́n máa bá wọn gbà pamọ́. Bá a kógun lé fún kólékólé kò pé ọmọ jalè díẹ̀ sí i. Bẹ́ẹ̀ gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè kò pé ọmọ fìrẹ̀ fálè lọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, Àjàó ọ̀rọ̀ Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kẹ́ ni mi ò máa dúró fọ́ tilé gbọ̀ngbọ̀n. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí àánú Olódùmarè ní fi wálẹ̀ o. Ilé òní ilé wa tọ̀nù nínà wá wọlé àtàwọn àtẹ̀yìn kájọ máa lọ láyọ̀ ká máa bọ̀ láyọ̀. Àkó mọ́ra wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, à ń súnmọ́dún, ọdún ń súnmọ́ wa. Njẹ́ ò la ṣe January 1st ná tá a kíra wa happy new year, happy new year. Àkàsọ̀ keje náà la wà yìí, a tún ti ń gun náà ọ̀fẹ́ lọ parí tá a tún máa kíra wa ní happy new month lágbára Ọlọ́run. Ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere, àmín. Òwe tí mo fi wọlé òun, ẹ mọ̀ pé bí òní di obìnrin kì í jẹ́ kúmólú, ẹkún ní í ṣe atọ́kùn fúnkun. Bá a kógun lé fún kólékólé kò gbé ọmọ jalè díẹ̀ sí i, because àwọn tó jẹ́ ọlọ́pàá, agbèfọ́ba, agbófinró tó wá jẹ́ páwọn gangan ni wọ́n tún jẹ́ arúfin. À ń bá ọlọ́pàá nídìí olè jíjà, à ń bá ọlọ́pàá nídìí ìjínigbé. Àwọn márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àbí nǹkan ni wọ́n ń lọ́wọ́ nínú ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri. Kódà wọ́n tún fi ìpínlẹ̀ míì lẹ̀ wá sí ìpínlẹ̀ míì láti wá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn èèyàn wọn. Ńgbà wọ́n mọ̀ pé iṣẹ́ ajínigbé làwọn ó ṣe, kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá? Ńgbà tí wọ́n mọ̀ wípé olè làwọn máa jà, kí ló dé tí wọ́n darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá? Ok, ẹ̀já sọ wípé wọ́n darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n lè ní irinṣẹ́, kí wọ́n lè free láti gbé irinṣẹ́ wọn rìn. Náà gbé bẹ́ẹ̀ yọ̀bá sọ ọlọ́pàá tí ò sí sọ́jà, tí ò sí navy, tí ò sí air force, tí ò jẹ́ agbèfọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lẹ́tọ̀ọ́ láti gbébọn dání. Ìdí tán fi darapọ̀ mọ́ṣẹ́ ọlọ́pàá nìyẹn, so that ibi tán bá ń gbé lọ ẹ̀ ní bèrè lọ wọn, ẹ ti mọ̀ pé ọlọ́pàá náà ni wọ́n. Èèyàn bí ìgbín ní ègbín, ẹni bí ahun ní ra ahun he. Àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń wà tó jẹ́ pé ìwà àtiṣe wọn máa ń bára mu, wọn mọ̀ bọ́n ṣe máa ń ríra wọn jọ. Because káláwọn ọlọ́pàá tìpínlẹ̀ Rivers wọ́n kó ríra wọn kó jọ bẹ́ẹ̀, wọn ò ní nídìí ti ìpínlẹ̀ Bayelsa. So àwọn tí wọ́n mú igi funfun ajísunkun ní wọ́n mọ́ra wọn, àwọn tí wọ́n mú kùkúyè wọ́n mọ́ra wọn. Wọ́n bá ti dádúgbò ibì kan, ó ti ní nǹkan fi dára wọn mọ̀. Ọ̀rẹ́ bọ́lẹ̀ tí ń gẹ̀ẹ́tì kínní yìí níbí yìí, wọ́n múra wọn lọ bẹ̀. Bákan náà ni ẹgbẹ́ ọlọ́tí, ẹgbẹ́ ológógó, ẹgbẹ́ onífẹnujá, wọ́n dára wọn mọ̀. Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ lórí mi. Ìṣepérú ẹ̀ ò ṣẹlẹ̀ rí tàbí pàrírú ẹ̀ rí. Ṣẹ́ gbàgbé ntọ́jẹ́ kí gbogbo ọmọ pariwo lọ́dún 2020 pé ẹjẹ́ àfòpin sí ti ń jẹ́ SARS? Òun náà ni àṣejù ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n pera wọn ní SARS. Ó bàjẹ́ to the extent pé wọ́n ó gbé ọ lójúmọmọ, wọ́n máa gbé ọ yílùú ká nu ọkọ̀ wọn. Kì í ṣe ọkọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gbé o. Wọ́n lè rent bọ́ọ̀sì, wọ́n lè rent car, wọ́n tì ọ́ sáàrin, wọ́n máa gbé ọ yípo òlu títí táago 11 ó fi lù. Wọ́n máa gbé ọ lọ station wọn, aláago 11 yẹn làwọn arrest ẹ. Bóyá mo ti sọ́rí arákùnrin kan tébi ń pa láago 9 tó sì lọ sọ́dọ̀ mìtì pé kọ́ sáré bóun ṣe Indomie bíi mélòó kan bẹ̀ wọ́n. Ọlọ́pàá sì kí mọ́lẹ̀, wọ́n gbé lọ. Wọ́n lóru làwọn gbé. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ kí wọ́n tó fi lẹ̀. Àwọn SARS yẹn bá débì kan to the extent pé wọ́n rìn pẹ̀lú POS. Wọ́n sọ wípé UATM ẹ jáde nísìnyí, ó kíbọ̀, wọ́n withdraw owó ń bẹ̀. So gbogbo àwọn ìwà àbàjẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n arrest tó jẹ́ pé wọn ò lẹ́sẹ̀ kankan. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ti déédéé lọ padà nù. Àwọn kan ròyìn to the extent pé lára àwọn tó rí kó yọ ńgbà náà pé àwọn SARS yẹn kàn lè déédéé wá síbi tán kó àwọn sí, wọ́n lè déédéé tọ́ka sí bíi méjì, mẹ́ta, mẹ́rin nínú àwọn: "Ìwọ, ìwọ, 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 ó yá, ẹ dìde." Wọ́n lọ pa wọ́n nù. Kò dẹ̀ sẹ́ni tí ó bi wọ́n léèrè. So wọ́n bá pààyàn kalẹ̀ tán, wá gbébọn lé láyà tán lọ ọjà lè ní ìbọn táwọn bá lọ́wọ́ ẹ̀, ta ni ó jiyàn? Mọ̀lẹ́ ń gbàwé ó lòun ọ̀dá tọ́mì, ta ló fẹ́ sẹ̀rí ọ̀nà fún bó bá lọ́lọ́run rínú jẹ́ káráyé náà ó ròde ńlá fi ń pé bó bá ń lọ bìkan máa dágbére, jẹ́ káwọn èèyàn mọ ibi tó ń lọ. Alright, pápápá nítorí àkókò, ìròyìn tí mo rí ọ̀ ni pé police dismiss five inspectors for armed robbery, kidnapping. Kò ní yà yín lẹ́nu ń tá àmọ̀ tọ́lọ́pàá máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí agbódegbà fólè, wọ́n lè fìbọn rent fún wọn tàbí kí wọ́n máa bá wọn gbà pamọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọn náà ní kóòtù tán ń gbà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tán bá fowó èrú kó ọrọ̀ jọ sáfẹ́fẹ́ wà ní gbé lọ. Àwọn tán dismiss nísìnyí, wọ́n tún prosecute wọn. Ń ṣe pé wọ́n dismiss wọn lásán, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ torí pé wọ́n rí i pé wọ́n ṣe dáadáa lóòótọ́ ni. Pápá jẹ́ ká kọ́kọ́ wo fídíò ọ̀hún kí n tó padà wá ṣẹ́ mọ́ ibi tá a bá dé.